Kòkó bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Wait, I'll call you, I'll call you, I'll call you.
Ẹ̀rù èèyàn bà mí o, mi ò expect ẹ̀ rárá pé Fẹ́mi lè ṣe irú nǹkan báyìí.
Ẹ wá fọkùn sí mi lọ́rùn, wá fọkùn sí mi lọ́rùn. Bí ò wá ni mo sọ fún ẹ yẹn. Èmi ò wá, mo sọ fún ẹ, wọ́n fẹ́ tẹ̀lé kó tẹ̀lé.
Hello, Chairman. Wetin happen?
Ah, nothing, nothing, nothing happen.
Nothing happen. But are you sure you don't have my wahala?
At all. Me get wahala in front of you, soldier? I no get wahala at all.
Àǹtí Bọ́lá, ẹ kú lé o.
Ọpẹ́, báwo ni?
Kí ló dé tó jẹ́ ilẹ̀ ń ṣe irúṣẹ́ agbára báyìí pẹ̀lú condition tẹ wà yìí? Lẹ́ ń béèrè, lẹ́ ń gbómi, lẹ́ ń ṣe àá.
Ó mọ̀ torí àwọn olómi yìí ni. Tí mo bá tètè pọnmi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn sìn, wọ́n bá lọ mú mi wọn lọ, èèyàn tún ní rí nǹkan kan lò mọ́, torí ẹ̀ mo ṣe ní kí n ra pọ́n sílẹ̀ sínú drum yìí.
Bó síbẹ̀síbẹ̀ náà, kò yẹ kó jẹ́ ilẹ̀ máa ṣe irúṣẹ́ agbára pẹ̀lú condition tẹ wà. Ẹ léèyàn kankan tó lè dúró tó máa máa help yín fúnra àwọn iṣẹ́ báyìí.
Wo, mi ò lẹ́nì kankan. Àwọn ọ̀rẹ́ mi tí mo ní, gbogbo náà máa lọ bí iṣẹ́, kò sẹ́ni tó ní time for anybody. Àti pé kò ń ṣe big deal.
Ah, irọ́, big deal ni. Mummy yín kọ́?
Wo, mummy mi ti kú tipẹ́tipẹ́. Àbúrò kan ṣoṣo tí mo dẹ̀ ní ọkùnrin ni. Ṣé o dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin wọn ò ráyè títẹ́ anybody.
Òótọ́ ni, yé mi. Àmọ́ Àǹtí Bọ́lá, ọkùnrin tó fún yín lóyún yìí kan. Torí látọjọ́ tèmi ti kó dé nílé, mi ì rí ẹnì kankan tó jọ pé ọkọ yín o. Ẹ́.
Ọpẹ́, bí àgbàgbé ń pa yẹn, yọ fi ṣàrà yọ yẹn, ṣàrà sílẹ̀ bẹ́ẹ̀ fílẹ̀ bí yẹn ṣe wà yẹn, rà fi sílẹ̀ bẹ́ẹ̀. Bí adé
Bá a ṣe rọ́kùnrin kankan pẹ̀lú yín ká fílẹ̀ bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ nìkan ló fún yín lóyún yìí?
A ní o gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, gbàgbé.
Ẹ wò ó, Àǹtí Bọ́lá, ẹ má worry, ẹ lè má ṣe wàhálà báyìí. Ah, pẹ̀lú condition yìí, irọ́ o, irọ́, irọ́, irọ́. Bóyá ẹ fílẹ̀, ẹ jẹ́ lọ drop ọbẹ̀ tí mo lọ rà. Àwọn àbáyé pọ̀ ṣe ti gbọ́, ẹ lè má ṣe wàhálà.
O ṣé. O ṣé o. Olúwa máa nífẹ̀ẹ́ ìwọ náà.
Ní o.
O ṣé.
Ẹ pẹ̀lẹ́. Ah, condition ọkùnrin yìí olórí burúkú lọ́kọ̀ mi, ọkùnrin ọlọ́run tó máa sọ̀rọ̀ ẹni ẹlẹ́ni pẹ̀lú ọjọ́ orí wọn yẹn o. Láì ṣe pọ́n gboyún, ọkùnrin kan wá fún wọn ní kó dé abandon wọn pẹ̀lú condition yìí. Ẹ máa pọn mi, máa ṣiṣẹ́ agbára.
Irọ́ o, èmi á bá yín pọ́n o. Mi lè jẹ́ kó má ṣe wàhálà mi tí mo wà tọ̀. Ẹ rọra o. Ọlọ́run mà ṣàánú mi o. Inú ẹnìkan dẹ̀ ló wà nílé báyìí. Kọ́kọ́rọ́ mọ́tò. Èmi ò mọ mọ́tò wà. Kí ni mo fẹ́ ṣe báyìí o? Jẹ́ n pé Sùláìmà. Jẹ́ n pé Súlè. Sùláìmà dà. Kí ló ṣe? Gbé fóònù ẹ jàre, eléyìí ò tiẹ̀ mọ̀ pé màá jẹ́ sí wà nílẹ̀. Ṣáà gbé fóònù ẹ. Hello, Sulaimon, jọjọ torí Ọlọ́run máa bọ̀ nílé wá sí sí sí. Neighbor mi fall into labour. Jọ̀ọ́ máa bọ̀ sí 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 sí. Èmi ò mọ mọ́tò wa, mo fẹ́ kó wá bá mi drive wọn lọ sí hospital ni. Mo expect ẹ o. O ṣé. Ẹ jẹ́ ká dúró de Sulaimon kó wá gbé wa. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin yín, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ayọ̀ la máa gbọ́ lórúkọ Jésù. Ẹsẹ̀ yín máa tẹ̀lé láyọ̀ àtàlàáfíà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ àti Bọ́lá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Kí ló máa ń ṣèwà ajá ẹ̀gàn? Wàá máa ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ṣẹ̀ ìlú wa ń bí ni. Ṣé ní ìlàbí wa máa ń pọn mí bí ni? Ṣé wọ́n sọ pé ò mọ èmi? Èmi dúró sí i. Tó bá sọ pé ò mọ̀ mí, màá fojú ẹ̀ rí màbúlé.
Kí ló máa ń ṣẹ̀yìn ọmọdé yìí náà? Ah! Kí ló dé tó ń da mi sí ajá mi lára? Ẹ́ kí ló dé tẹ lọ́rọ́ mi ju ajá yẹn?
Ló sọ mí ló sọ pé ajá yẹn máa ti ń gbó jù.
Ó ní ajá ń gbó. Ẹ dúró, tọ́jà ò bá gbó, kí lẹ fẹ́ kó ṣe? Ṣé wọn kó máa kọ bí àwòkọ ni? Lẹ́yìn ọmọdé wọ̀nyí, ṣé mo tiẹ̀ ń gbogbo mi lọ́wọ́ yìí? Ẹ ń pọn mi ọ̀fẹ́, ẹ tún rọ, ẹ tún ní ajá mi lára, ajá tèmi tọ́jú ẹ̀ dá mi sí lára, ẹ ló ń gbó. Ó dà gbogbo yín, ó yẹ ẹ máa ẹ kó kálukú yín, yàrá wa yín gbogbo ẹ máa lọ. Kò sẹ́ni máa kọ́ gbogbo. Àlá, èmi bàjẹ́, èmi bàjẹ́, ṣé mi lè mú, ṣé mi lè mú.
Kí ló ṣe ẹ́? Wọ́n nà mí ni.
Ta ló nù ẹ́? Ta ni mo fi ẹgbẹ́ ilé lọ́wọ́ tó nù ẹ́ fún mi?
Ìyáálé làwọn nà mí torí ajá.
Nítorí ajá lásán lásán, níṣó níbẹ̀.
Ṣé kò sí? Títí.
Lọ títí.
Kí ló ṣe é? Ah, Títí. Títí. Nọ́ọ̀sì Títí.
Wojú mi, wojú mi.
Wojú mi.
Kí ló dé? Kí ló ṣe?
Kí ló dé? Kí ló ṣe é?
Títí, nọ́ọ̀sì Títí. Ẹ ìwọ mò ń pè.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìwọ ni mò ń pè. Ó yá, wojú mi. Kí ló ṣẹlẹ̀?
Sá.
Kí ló dé?
Sá. Ẹ máa dìde.
Ẹ o ṣubú ló jẹ́ dìde.
Ẹ ti dìde dúró.
Ẹ. Ah.
Ẹ máa ti rìn.
Ó máa dìde lóòótọ́.
Ọlọ́run kò ṣe.
Ó máa dìde lóòótọ́.
Kí mo lè fẹsẹ̀ ara mi méjèèjì, Olúwo máa ṣe o.
Olúwa ó máa ṣe.
Ṣé pé mo lè rìn? Ṣé pé mo lè rìn? Ah, Olúwo ṣé o. Ah, ògo ní forúkọ rẹ lókè ọ̀run.
Ẹ káàsán máa. Ọmọ inú ni ọ̀nà òun torí ajá.
Ó tọ́ mi náà. Torí ajá ni kìdẹ́ tó.
Nítorí ajá lásán lásán.
Ẹ ti ẹ̀gbọ́n ẹgbẹ́ àlàyé mi. Ṣé ẹ rí
Ọ̀rọ̀ yóò lè dùn mí. Nítorí ẹni tí ò ní ru ẹni kò lè mú ẹni. Ìbájẹ́ ìmọ̀ bó ṣe ń ṣe ni bó ṣe ń ta ni tó ṣe ń ro ni ẹ máa na ọmọ fájá. Ìyá ajá. Àti tó tẹ̀lé tí ń kájá yín òun tó ti ń jẹ iṣu tó ti ń jẹ yín. Ẹ̀yin ò ṣe mú lọ sọ́jà àbí kẹ́ ra góòlù sí lọ́rùn àbí kẹ́ mú lọ sóde ẹgbẹ́. Ọmọ máyàwó akọ mi ń bímọ o torí àwọn fẹ́ràn ajá jọ wọn lọ ọmọ jẹ́ á lọ.
Oh my dear. Nevertheless, o ní láti lọ sí hospital kó ló ṣàyẹ̀wò torí bó ṣe ṣubú yẹn ó rí bákan bákan lójú tèmi ṣó ti yé ẹ.
Ẹni tó kú ní kò ní
Ah, ṣe pé mo lè fẹsẹ̀ mi méjèèjì rí? Olúwa ò ṣé o, ògo ní forúkọ rẹ lókè ọ̀run.
Ìrètí mọ́ ẹni tó kú ní kò ní oore ọ̀fẹ́ mọ́ o. Èmi tẹ́mi mi ṣì wá, ìrètí ń bẹ o. Èmi tẹ́mi mi ṣì wá.
Ibo lẹ wá lọ tí mo ti ń dúró dè yín látàárọ̀?
Ilé ìyáálé ńlá ni.
Ó tiẹ̀ dá ẹ ti wọ́n mú dúró sí mi bẹ́ẹ̀ bẹ̀ wọ́n ni.
Rárá o.
Ṣayọ̀ ló sọ fún mi nísìnyí pé ẹ ò dúró sí mi pé wọ́n rọ́ mi sí ajá lára. Ìyá wa bá wọn wí, ó wá ń bùyà, kò mọ̀ pé ìyá gbọ́ bó ṣe ń bú òun. Ọ̀tọ̀ tí ẹnìkan tèmi bá wá sí ọ̀dọ̀ yín, ìyá ló pè mí láàárọ̀ yìí. Wọ́n ní pé àwọn fẹ́ kó lọ sí Àbújá, ilé wọn tọ́kọ́ l'Àbújá, pé àwọn fẹ́ kó lọ sí ibẹ̀. Pé àwọn nǹkan tó wà ní táwọn bá ní káwọn máa kó gbogbo ẹ̀ pé á ná wọn lówó. Pé káwa wá mú àwọn nǹkan tó bá máa wúlò fún wa níbẹ̀. Pé àwọn tẹ̀ tí fẹ́ ṣe pabambarì gan fún wa, pé nǹkan táwọn fẹ́ ṣe fún wa táwọn kì í ní gbàgbé àwọn. Àbí wọ́n ní bóyá kán dá wa lókòwò. Èmi tẹ̀rù bóyá bí 5,000 ló máa fún wa ni. Ìyá bá náà máa fún wa ní 100,000 àwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú ká ti wáyé.
Kí ni ẹni èèyàn fẹ́ fún wa lówó lọ́fẹ̀ẹ́ lófò, ó dẹ̀ tún fẹ́ kó gbogbo ẹrù fún wa, ẹ wá ní inú mi ò dùn. Ṣé a fẹ́ gba gbogbo ayé lọ́wọ́ ẹ̀ ni? Ilé ìyáálé ńlá mo ti ń bọ̀, mo sì lọ bú ni. Kódà ebú tí mo bu lónìí tó bá lọ sódò lọ́wọ́ kò lè mọ́. Àbí ìyá tí wọ́n sọ fún wípé kó gbé góòlù sọ́run ajá rẹ̀, kó mú ajá ẹ̀ lọ sọ́jà ọjà gbági, kó máa pariwo lé lórí pé ọmọ mi rèé o, ọmọ mi rèé o, ọmọ mi rèé o.
Kí ló dé?
Àti kékeré dè náà tí ń bá mi wí o, mo lè bínú, mo lè sọ, mo lè sàsọjáàmù ọ̀rọ̀. Ara mi ò gbàdọ̀tí, mo ti sọ̀rọ̀ sólóore mi o.
Kí ló dé?
Ọmọ yìí rẹ̀, òun ló wá parọ́ bàǹtàbàǹtà mọ́ ìyáálé ńlá. Àmọ́ ìwọ náà gbọ́ àlè rẹ̀ dúró sí mi, bóyá èmi mo máa jẹ́ ẹ̀yìn fún.
Ẹ dúró sí mi, ẹ fọwọ́ lẹ̀ ń jàre, ṣẹ́bi ọmọ ni, Àbẹ́bí ẹ̀yin kẹ́ ìwádìí òdòdó dájú.
Kẹ́ ẹ rí òtítọ́ tó wà nínú ẹ̀wọ̀n. Ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ àwọn tó jọ wà níbẹ̀ wípé báwo ló ṣe ṣẹlẹ̀, kẹ́ ẹ mọ òdodo. Àbíjẹ́ ni tẹ́ ẹ ti bú, tẹ́ ẹ ti ní kó gbájá lọ sọ́jà gbági, òun ló lẹ́wọ́n lẹ fẹ́ lọ gba nǹkan lọ́wọ́ ẹ̀, àbó lẹ fẹ́ tẹ́wọ́ gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ èmi ń lọ ń tèmi o, aya lọ pè á Síkírù kájọ lọ kó fàǹtì wa. Tẹ́ bá ti gbọ́ olórin ń kọrin wípé orí mi yé, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ, ẹ̀dá mi yé o, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ, ìgbà tó lóore mi ń bọ̀, ìgbà tá láàánú rẹ ń bọ̀ wá, mo bẹ̀ ọ́ orí mi, dákúndábọ̀ yé, má ṣe sùn lọ. Ṣùgbọ́n ẹ̀yin tí yín, nǹkan tó yẹ kó jẹ́ orin tí yín ni pé ẹnu mi ò má bẹ èkú mọ́ o, ìwọ ẹnu yìí má kó bá mi o, ẹ̀yin ẹni ìyá yìí, èmi ń lọ ń tèmi o.
Ìwé inú burúkú yìí, kí ló tó mọ̀ gbé jẹ́ náà? Tó mọ̀ gbé jẹ́ náà.
Ọkọ̀ tó kọ̀ rẹ́nà iṣẹ́ yìí ni náà. If not, tí bá ní mi surprise pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ṣe lórí incident ṣe wáyé, bó ṣe tún ṣẹlẹ̀. In fact, bí ó ti ó ń dàbí miracle sí mi, but iṣẹ́ yìí ni ẹ̀yìn mọ̀jà wa lọ.
Èèwọ̀ èmi gan ó yà mí lẹ́nu.
Ẹ sà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣé ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí lọ́jọ́ yẹn kò ń ṣe injury, nítorí psychological problem la máa ń pè. Torí shock tó dé báyìí lọ́jọ́ yẹn, òun ló fa àìlè ṣùgbọ́n shock tó tún ṣẹlẹ̀ lọ́jọ́ sí, òun ló jẹ́ kí ẹ lè ní sensation, òun ló prompt yín láti dìde. Ó ti yé yín.
In a nutshell, á jẹ́ pé bó ṣe wà, ọ̀nà tó gbà wá náà ló gbà lọ.
Bẹ́ẹ̀ni.
In fact, ọ̀dọ̀ mi gan ó yà mí lẹ́nu pẹ̀lú pé mo tún wà ní medical line pé mo lè lóyún oṣù 4 kí n má mọ̀, àti pé oyì tó kọ́ mi lọ́jọ́ yẹn, ó ti máa ń ṣe mí bẹ́ẹ̀ tipẹ́, but mi ò kà mọ́ pé bóyá ọ̀rọ̀ oyún àbí kankan, mi ò tí ì kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ rárá.
Ẹ madam, nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ tó máa ń ní oṣù 6 tí wọ́n kì í mọ̀, oṣù 4 tí, ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ ní ìdí ìsinmi ìsinmi. So because of your age, ṣé ti yé yín?
Doctor, you have a call.
Okay.
Ìwọ tẹ́mi rẹ̀ ṣì
Okay.
Okay, doctor. Thank you, sir.
Hello, Bọ́sẹ̀.
Kásán. Ilé ẹ ni mo wà báyìí. Mo wá wò ẹ́ ńlé. Ìgbà tí mo délé ẹ, wọ́n sọ fún mi pé ò sí ńlé. Actually, mi ò plan láti wá sọ́dọ̀ ẹ rárá. Supermarket ni mo lọ tó wà ní big mall yẹn, tí máa ń sábà lọ yẹn. Ibẹ̀ ni mo lọ. Ìgbà tí mo débẹ̀, guess ẹni tí mo rí. Kọ́lá ni.
Problem àìrọ́mọ bí ojú ìgbé gbogbo ló ti wá. Ìwà fẹ́ fi tèmi mo fẹ́ fi kó báyìí. Báwo ìpè fẹ́ bímọ?
Ọkọ yín o, ó fún mi ní. Mi ò tiẹ̀ lè sọ pé mo lóyún fún.
Níbi tọ́jú orí mi dé, tí mo ti lérò pé kò sẹ́ni tó lè dá mi. Èmi náà dẹ̀ wá fi ṣèlérí fún yín pé màá jẹ́ ọmọ.